Inspector General of Police, the Nigerian people will come and will rise up against you if you don't act and ensure the truth comes out in this Mohbad's case. Ẹ̀yin kọ́ lẹ̀ ń bọ́ bí o, ẹ̀yin kọ́ lẹ̀ ń fún wa lóúnjẹ o. You are not feeding us. You are not clothing us. If we demand for truth and justice, the biggest power you have is to ensure that we get justice, or you ask that they should start taking the lives of people's innocent children. And we are ready to give you our blood. We are ready to give it to you.
I hope you
What a shame. Ṣé police, is this policing or business? They turn police up to business, business center.
President ẹ mute o, president, president.
Látàyè láti 1990 tọ́lú bí tipátipátì.
Mi ò pọ́n mọ́.
Èmi tí mo feel bad, mo dẹ̀ ti feel good. Now mo feel better, sùúrù lérè bí ojú ẹlẹ́gbà. Torí pé mo wọ̀ nǹkan, wọ́n sọ pé mo wọ̀ on drugs.
Bàbá yìí ti ya wèrè o, bóyá ọwọ́ ti bà á, àbí kí ló ń kọra fún?
Now mo wọ̀ on top, life mi ò dẹ̀ ní control. Mo bá wọn ní Naija, ó tún bá wọn ní London.
Èmi náà ṣì dùn lọ́dọ̀ láti láìpẹ́ yìí.
Fún wọn ní kí pọ̀ wọn láìsí wọn mo tán.
Ó ga o, ọwọ́ ti bà bọ̀bọ́ yìí o.
Mummy mi àti daddy mi, wọ́n kàn lọ pọ̀ sí mi.
Ah, ènìyàn ṣòro tó
Wọ́n ní mo lọ ti rí
Bí máa fi ní ìṣe máa
ti ń sunkún látàárọ̀.
ojúmọ́ ni.
continue.
Àwọn tó senior mi, wọ́n bèrè where you see money.
Ah, no, mo ń record ẹ̀, mo ti record ẹ̀ látàárọ̀.
I was in mo photocopy first cash
Ènìyàn ṣòro.
Yeah?
out mi ọmọ ìyá mo lè fi ra bazooka.
He's crying because they started suspecting that he's lying to them on Lati. Do you get Lati? You have started suspecting.
Yeah.
Oh, no wonder he run away
Lati was saying,
Okay, you máa finish ṣe record there.
from there.
yes, now Lati was saying the
People man.
Ah, mo ń record ẹ̀.
police is not doing anything.
Okay, super. I just save the space mi.
I'm here, I'm right here.
Serious, serious criminal.
Do you get? Lati was saying the police are not doing anything, blah blah blah.
I recorded the Lati own.
Yeah, so he knows that his he knows his people will soon stop paying money.
I recorded that one.
You are right, Lilibet. Exactly, that is what he's doing.
That's stop the noise. That's what's paining him.
And also maybe he has collected letter too.
And they confess. And they say their parts and they exonerate themselves.
Happiness, mommy, happiness.
Elizabeth,
I've missed you. I actually thought about you today.
Mọ̀mí happiness ẹ̀ ká
That
Ah, happiness
sọ o.
it's been a
ẹ
ẹ kúrọ̀lẹ́ o, ṣé mo pàwọn ń gbàwẹ̀?
while.
Happiness, ọdún mẹ́ta.
Oh, okay,
ah,
Ah,
Ẹ ra mà.
okay,
Okay.
okay.
yeah.
Ẹ̀mí àṣìkà o.
Yes,
ẹ
I was like, ah, I actually said, ah, it's been a while.
ẹ ṣé jàre. Thank you very much.
Nice, nice to see you, ma. Nice to see you.
Okay, thank you.
Ẹ káàbọ̀.
He has insulted the CP.
A miss yín àtọ̀rẹ́ yín o.
Abi, what's his name?
Even IG, IG too.
Yomi has insulted him. Ẹ̀hẹ́n, ó ti bú wọn.
Ó gbẹ̀ni
Lilibet,
Now, it's
kọ́sẹ̀tì sáwọn èèyàn tó ń pọnlé.
Lilibet, no wonder Yomi left Lati platform.
because he knows that his game is almost up.
They wouldn't be grateful.
You know he keep dropping from Lati platform.
Even if you cut yourself into pieces,
And now he knows his game is almost up.
Ah,
you like, sing, praise them, tattoo them in your body, give them money anytime, color them, put them in your house.
Orí ọjà ṣe bí wọ́n lọ bá wọn ya picture. Orí ẹ̀ ti dàrú.
They will still. In tell me, some people, their destiny. I am always careful of what I do, online or offline, because it is like a kinetic energy. It's going to wait for my children. Some people will think, oh,
Moderator, kò ní bàjẹ́
Àtà ó ti
it's going to end with you.
request
ṣọ́ọ̀jù àwọn ọmọ ẹ̀ máa jìyà ní nǹkan tó.
No,
Moderator ẹgbẹ́ kò ní bàjẹ́.
it's not going to end with you.
Geht aushalten. Bestelle jetzt den Eufycam Doppelpack mit 171 Euro Rabatt. Heute bestellt, morgen geliefert. Golo, alles für ein Lächeln.
President, ẹ mute o, president.
Mi ò kàn mọ̀.
Music òṣìwọ́ ló kàn play kiri yìí. Oh, na today.
Woman feeling, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú, ṣó ti di woro sí wo? Ṣé Yomi ti ń jà níta ló ń bá jà?
Ah, Yomi ti ó ti ya wèrè. Yomi ti wọ ọjà.
Ara ń kọ́ o.
Ọlọ́kọ̀ Yomi o.
Ó bú IG, ó bú CP, ó bú everybody.
Ọfà ti bá.
Ó ní business center ní police station.
Irọ́ ni o, irọ́ ni o. Ah,
Ah, ó ní wọ́n ń ṣe business ni wọ́n ṣe police.
ah, ah.
Kódà ó ní Wùmí ló Wùmí pa Mohbad pé àwọn police dẹ̀ wọ́n dẹ̀ ń dáàbò bò wọ́n protect ẹ̀.
Ẹ̀ẹ́.
Ọ̀
Ó dárúkọ ẹ̀, ó dárúkọ Wùnmí.
yà ó dárúkọ ẹ̀, ó ní Wùmí Cynthia Adébánjọ, ó dárúkọ ẹ̀ tán.
Ọkọ èmi kàn gbọ́ dára ni. Ẹ̀ẹ́ ah,
Ọ̀.
Ẹ̀ẹ́.
ókè ó tiẹ̀ dá bẹ́ẹ̀, èṣù yẹn máa ṣí ẹsẹ̀.
Hey, you have it on record now. You've recorded that part.
I have been recording him since.
Mm-hmm.
Very good. Tí àti yẹn nìkan lèmi record mi tẹ̀ mọ́ kó túbọ̀ síta again.
Ẹ̀ẹ́.
Yeah, ó pe full name ẹ̀.
Human feeling.
Má.
Human feeling.
Urgent needed ni iṣẹ́ ti wà ńlẹ̀ already.
Okay. Okay ma.
Yes.
Ẹ kú ọ̀lẹ́, ẹ káalẹ́, mo kí gbogbo ilé o.
Ẹ káalẹ́ sà.
Ẹ kọ́lẹ̀ o.
Ẹ mọ bọ́rọ̀ Yomi ṣe rí sí ni. Yomi, ẹ mọ̀ pé àwọn lọ fowó ra òyì. So tí pé òyì yẹn ò kọ́ wọn, ó wàá fẹ́ fòyì yẹn kọ́ wọn by force pé ẹ̀yìn sẹ̀, òyì yìí máa kọ́ yín. Nǹkan tẹ́ máa fi mọ̀ pa ṣí èrè làwọn people yìí, òun lélẹ̀. Kí lòun wá Dàmọ́lá fún? Kí ni nǹkan tó ń sọ pé òun wá àwọn detective kan máa lọ wá Dàmọ́lá fún? Kankan kò yé mi. Case one court, kí ló fẹ́ arrest ọmọ yẹn fún? O fẹ́ intimidate ọmọ yẹn ni, because the reality about it.
Ẹ wọ́n jọ plan ẹ̀ ni nà. Ìbọn náà ló kọ.
Ó yé yín. Ó yé yín. O fẹ́ intimidate ọmọ yẹn because case one court, ọlọ́pàá wo ló tún fẹ́ fi gbé ọmọ yẹn again? So kó bá lè sọ pé torí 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 kó bá lè rún bóyá máa ṣe account yẹn fún wọn ló ṣe ẹ wá ń gbọ́ tó sọ pé àwọn detectives òun waste owó.
Bàbá yìí ti ya wèrè, bàbá Yomi ti ya wèrè.
Citizens are never to pay police to do any investigation except if there is desperation to it, except the police officers are corrupt. When the time comes, àwọn tó dáwó fún Yomi, mo fẹ́ fún yín l'assignment kan in case ẹ bá ti ní kí Yomi ṣe account tí kò lè ṣe account, olóṣì ní kò yẹ ká help yín bọ̀ tá a kò lè máa káyé yín bàjẹ́ ni. Tí Yomi bá sọ fún yín pé òun sanwó fún àwọn ọlọ́pàá kó bóun wá Dàmọ́lá, ẹ béèrè lọ́wọ́ ẹ pé ẹ fẹ́ orúkọ àwọn ọlọ́pàá yẹn, because automatically those police are corrupt officers.
Oníbàjẹ́, má lọ bẹ̀ yẹn, ẹ má lọ bẹ̀ because from ẹni sùúrù from day one, ẹni sùúrù from day one, Yọ̀dí ti sọ fún wọn pé k'anybody má béèrè accountability lọ́wọ́.
Ẹ já kọ́ wọn, ẹ jẹ́ gbé máa ṣàkáǹtì lọ́wọ́ òun.
Ó lóun ò l'account ṣe, so wọn ò lè béèrè ìdí ló jẹ́.
Ọ̀ bí wọ́n re wọ́n
Ó ti fowó mugu jà, ó sọ báyìí, so Benz ló máa fowó wọn rà.
ó ti yé yín. Ó ti fowó mú wọn because ó kàn sound stupid ìgbà tí mo gbọ́ nǹkan tó sọ nínú fídíò yẹn pé àwọn detectives wá Dàmọ́lá fún kí ni? Ọmọ tó mọ̀ pé ọmọ mọ̀ pé ó fẹ́ intimidate òun, kó gbé òun, kó drill òun, kóun sọ nǹkan tó yẹ kóun sọ.
Ẹ̀bẹ̀ kí ló ń wá bọ̀bọ̀ yẹn fún olóṣì ní ẹranko yìí o.
Kí ló ń wá fún? Kí ló ń wá fún? Ìyá àbòsí ìyẹn náà ẹ ó ti yé yín.
Ẹ̀gbọ́n tó mọ̀ pàṣírí òun máa tú, ó ti mọ̀ pé yẹn máa jẹ́wọ́ tó bá dájọ́ fún.
Àbòsí ìyá ẹ̀ tó ṣe síyàwó ọ̀rẹ́ ẹ̀, àbòsí ìyá yẹn ló ń jẹ́ báyìí.
Oníbàjẹ́, where is where is our Onibaje?
Torí má
Where is our warrant of arrest, please?
àti rí wèrè ní
Na that one dey hungry me o.
wèrè ní bọ́ọ̀ yẹn, ó mọ nǹkan tó ń ṣe, ó colonize àwọn people yẹn ni.
Àní àní ó sọ pé warrant of arrest ó tí Wùmí bá fi lè travel out báyìí, wọ́n máa declare wanted ni pẹ̀lú warrant.
Eh, yes, that's what he said. That he said the police are waiting for her to actually go. That all this petition, all this publication, that Wunmi wants to pass another way, then they will now bring out the warrant of arrest.
Ó ti mọ̀ pé mugun làwọn people yẹn. Ó ti mọ̀ pé mugun, ó ti mọ̀ pé mugun gidi làwọn people yẹn, ó ti mọ̀.
Mommy Bisi, please
Ṣẹ́yìn ó ti mọ̀
Àwọn orí wọn gbọ́dọ̀
mute.
pé máa ro irọ́ yẹn.
láti yẹn gan òpònú ni wọ́n.
As in serious, serious matters.
Ó ti mọ bóyá máa ń gbé irọ́ yẹn kalẹ̀. Tó bá ti ro, tó bá ti ro, bá gbé kalẹ̀ fún wọn ni. Á gbé kalẹ̀ báyìí, wọn bí wọn wọ́n máa sán rí wọn ni. Ó ti mọ bóyá máa ro kinní yẹn gan. Wèrè ní nígà yẹn sẹ́ ẹ̀. Ó mọ nǹkan tó ń ṣe, ó ń lórí gbogbo ọ̀pọ̀ mọ́. Kò dẹ̀ sí ní kò lè kò possible kò má ní ẹ mọ̀ pé wèrè làwọn yẹn. Pé káwọn yẹn má béèrè accountability kò jọ. Ẹ ti gbà pé wèrè làwọn yẹn.
Ó wá ń play Bob Marley fún wọn, kí ló kàn wọ́n pẹ̀lú Bob Marley? Àwọn ṣàgálà, kí ló kàn wọ́n pẹ̀lú yẹn?
Àwọn tún lè lóun gba DJ. Ó tún lè lóun gba DJ tó play Bob Marley yẹn bẹ́ẹ̀ yẹn.
Iná kan ti ń jó bọ̀bọ̀ yìí lábẹ́ aṣọ, iná kan ti ń jó lábẹ́ aṣọ tó fi jáde tó fẹ́ lọ.
Òun náà ni mò ń sọ, mo ní bí ó ti gba lẹ́tà kan.
Ah, ẹ máa wò ó, ní lẹ́tà tó bá gbà kò ń ṣe lẹ́tà ayọ̀.
Wọ́n mọ ṣèbí torí ẹ̀ ló ṣe ń kanra.
Wà ń parọ́ kiri oníkàwọn detective
Wọ́n máa sọ̀rọ̀ tí ìbànújẹ́ ìbànújẹ́ máa ló fi ń sọ̀rọ̀.
gidi. Ọmọ Dàmọ́lá, ó yẹ kó ọmọ Dàmọ́lá ẹ̀ tó bá yẹ kó ọmọ Dàmọ́lá ẹ̀, Dàmọ́lá ibikíbi tó bá wà tó bá ń gbọ́ kínní, lọ sí police station tó ti investigate ẹ, police station tó ti investigate ẹ ni kò lọ, kó lọ sọ nǹkan tí Yomi ṣe. Officer tó investigate ẹ tó confess fún pé, "Ah, ọ̀gá, because I tell you truth, say na me talk. Yomi dey talk say make police dey look for me up and down again o, and case dey court." Go to CP office. Go, if you are listening to me, Damola,
Ó lè máa àwọn ọlọ́pàá wo ló ń ṣiṣẹ́ òṣì yìí fún náà?
that is Yomi máa kọ́ ọlọ́pàá yìí sí wàhálà sẹ́.
There is 1,001 ọlọ́pàá out there.
Yomi is going to put all these police officers in trouble. He's going to put them in trouble. I am telling you.
This is a high profile case. Yomi is going to put these police officers in trouble. It's just a matter of time. Tọmọ Dàmọ́lá yẹn bá gbọ́n sí, tó bá di àárọ̀ la, kó lọ sí CP office, kó lọ sọ fún wọn pé nǹkan báyìí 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 ni Yomi ṣe fóun, because ó ti fẹnu ara ẹ̀ sọ, the video is on ground.
Ẹ má advice Dàmọ́lá lórí platform mi o. Kọ́ má tún lé mi mo kò ṣe ẹ o.
Sister Temi kò, Sister Temi kò ń sọ̀rọ̀.
Ẹ má advice Dàmọ́lá lórí platform mi o, torí pé kákó máa sọ lọ́jọ́ kìíní àná, ó ní bíbá lọ́ọ́ ti ṣe kìíní kan lòun ṣe wá gbowó lọ́ọ̀yà lọ́wọ́ mi o. Ẹ má advice Dàmọ́lá ń bí o. Ẹ mo bóyá pẹ́ sí náà láàbí ó ní tẹ́ lòun ṣe wá gbowó lọ́ọ̀yà lọ́wọ́ mi.
Sister Temi, kí ló Sister Temi, kí ló fẹ́ yín l'assurance, kí ló fẹ́ yín l'assurance pé advice ni, Sister Temi?
Àwa la ní kí Dàmọ́lá lọ ra fóònù mi ò fẹ́ wàhálà o.
Kí ló fún yín l'assurance pé advice ni mo advice yẹ? Kò ń ṣe advice, kọ́ba lè bára wọn fà á ní ìṣẹ́ mọ̀ pé alábòsí àtàlábòsí làwọn méjèèjì. Ó yé yín, kálábòsí kó fèsì alábòsí ẹgbẹ́ ẹ̀ tọ́jọ́ ń ṣàbòsí kiri, torí tí kò bá ṣàbòsí ọ̀rẹ́ ìyàwó ẹ̀ ni, tí kò dẹ̀ ṣàbòsí ọ̀rẹ́ ẹ̀, problem
For me, what's this guy's name? Yomi has casted everywhere. He has casted in Zone 2, he has casted in Command and Panti.
everywhere.
So he's frustrated. He doesn't really know what to do. I feel that's what's going on. Aside all the legal battles he has, jigged, like all the petitions here and there. So he's like everything is closing on him right now. And guess what? The inquest is coming on the 14th.
Ó fẹ́ dá sí rock kó fi sá lọ ni wípé bàjẹ́ ni àwọn gọ́ọ̀mẹ̀ntì ní àwọn kinní kan bá wábì kan bù sí kó ra bẹ́rí ẹ̀
Exactly.
Ó fẹ́ wá, Sister Temi, ó ti yé yín, ó fẹ́ wábì kan tì í sí, torí tó bá máa ṣàkáǹtì yẹn, ó yé yín, ojú wọn ẹ ti get nǹkan tó ń ṣẹlẹ̀.
wọlé ni. Fẹ́ ṣe ó fẹ́ dá sí rough kó ra sá lọ. Báwọn yẹn má bàa sọ pé ó jí wọn lówó, ó fẹ́ dá sí rough ni. A ní I've tried, at this point the government are not doing. Ṣé bóyá ṣe lexus kọ́ nìyẹn ni? Ṣé bóyá ṣe gbàgbé SARS Yomi Fabiyi ni?
Ẹ nà ẹ nà ẹ ti get pattern tó fẹ́ lò.
Ló padà sọ pé the government, we are in a corrupt country, I can't help anymore, I have tried my best.
Country stop, I can't help anybody, kìnìkan akọ̀ tún dá sí rọ́ọ̀fù ni a tún ní wọ́n fẹ́ pa òun.
Never give up. Àwọn ìyá aláìyá ẹ̀, àwọn tán ni ẹ́, bó ṣe máa kú tó máa pa ìyẹn, wọn ò ní sense.
Àṣẹ, àmì ẹ̀ pọ̀,
Àwọn ìyá aláìyá ẹ̀.
Orí yàrá yẹ ò dáa, never give up, you are mad.
àmì ẹ̀ pọ̀.
Yomi àti àwọn tó gbá, they all deserve each other. Because
They deserve themselves o.
ẹ̀tanú àti inúnibíni ló tún wọn débẹ̀. Tó bá jó lórí burúkú ni wọ́n.
Ẹ ṣèbí ṣèbọ́ bẹ́ẹ̀ tọ́ fàpò àbòsí konú ẹ̀ ní ṣé ó máa jiná bọ̀
Ẹ ní nǹkan tí èèyàn bá fi àbòsí àti ẹ̀tanú kó jọ kò lè gbádùn ẹ̀. They all know the truth.
ìgbádùn ẹ̀.
Mo ṣe ń sọ kínní, mo ń sọ kínní, the bottom line, they all know the truth, but the bottom line pé, ah, ọmọ kékeré yìí ó fẹ́ kó gbogbo kínní kúrò ní family, ó fẹ́ kó lọ síbòmí.
He is under pressure bóyá wà yẹn.
But tẹ́ bá béèrè lọ́wọ́ most of them, nǹkan tó that is the bottom line. So they are looking for every excuse to láti fi ẹ̀sùn yẹn kọ́ ọmọ ẹ lọ́rùn kó má lè gba nǹkan tó tọ́ sí ọmọ tiẹ̀. Torí ẹ̀yin, ah, ìyá tí bàbá yà tó ìyá yẹn jẹ lórí ọmọ ọmọ yìí máa kó lọ fọ́kọ mi.
Sí ìmọ̀ kankan.
Nǹkan tí most of them máa ń sọ nìyẹn o.
Mi ò mọ̀ ìyá tí bàbá jẹ, mi ò mọ iye ọmọ tó graduate ní gbogbo àwọn tó bí.
That is but so gbogbo àwọn excuse tó ń wá lórí internet láti they want to call the dog a bad name so that they can anger. Nǹkan tí wọ́n ń ṣe nìyẹn. And most of them, they are trauma bonding.
Ẹ lè rí short Yomi. Ó mọ nǹkan.
Most of them are trauma, most of them are living through their own personal trauma through case. Most of them ní personal trauma tó similar mọ́ kínní, so they are living through it with this case.
Ó ga ọ, Yomi ti di musician o. Àbí DJ dáadáa máa pè é ní music ló kàn play látẹ̀ nǹkan. Ó ti di DJ o.
Stand up, stand up, stand up for your
After that one, he played Lucky Dube.
Hey,
Dube. Lucky Dube. He's playing Fela now.
Fela, freedom fighter. You know what? He thought maybe Wunmi is a, but he knows now. He knows she's not an illiterate. You know that time that I was shouting, "Wunmi Cynthia, just go to the station, zone 2, go and report yourself." He thought maybe Wunmi would be foolish and she would just, out of fear, she would go there. Like, are you mad? So all this is frustrating him. He's getting frustrated. Like, ah, this girl, how am I going to get her? How am I going to bring her down?
And one thing I think now, in all the police command in Lagos State now is a persona non grata. Kò sọ ọlọ́pàá tó máa fẹ́ associate pẹ̀lú ẹ̀. You can't be dining with them, colliding with them and starting
Exactly.
Part, certainly, we have to play our part.
to insult them in public.
Of course, justice for Mohbad is sacrosanct.
That is what kò sí ọlọ́pàá if gbogbo wọn máa yẹra fún ni wọ́n kàn máa gbowó ẹ̀ because kò sẹ́ tó máa fẹ́ lose rank wọn àbí commission wọn torí ìtẹ́lẹ̀ yìí.
Calling on the Inspector General of Police, release
Wait, wait, Mommy, Bisi, let's hear.
in your command
Ènìyàn, let's hear, please.
evidence of how Mohbad
Inspector should release the phone that has evidence.
Okay, so the phone is the problem now.
Ẹ máa gbọ́ ọ̀nà.
Your police officers were not the ones that investigated it.
Exhibit ni bàbá ìfẹ́ ní kọ́ release. Àbórí eléyìí ò pè ní. Can you do that in UK or US?
It was gifted to justice for Mohbad struggle by Almighty God because Mohbad need justice.
Hey!
Attempt to continue to cover it up. The public, we will come out and will protest this act of criminality from police under your watch. You are a respected Nigerian. Your children know we should respect you. Even your children want justice for Mohbad. You should want justice for Mohbad. That video evidence, clear-cut evidence that will make us to even trust and renew our trust and dignity in the Nigerian police. You need to release that video now and ensure that you act immediately. Arrest all those inside the video that took Mohbad's life. That is where the truth is lying. That was the time Mohbad's life was taken. Prove us wrong. Prove us wrong.
Hey!
Ask the commissioner of police in Lagos State to do the needful.
Yomi ti ya wèrè o.
Under your watch, they want to use the Nigerian police to aid and abet a murderer.
Under your watch.
And the murderer, they are thinking they are above the law. Who are they? How many are they? We have only one police command, and it's headed by you, Mr. Kayode Egbetokun. Under your watch, you are trying to make the Nigerian public look stupid in spite of a clear-cut evidence.
Because you are stupid now.
I am an actor.
Are you not stupid?
I'm a human rights advocate. And I believe in this country, Nigeria. I am an adult and a member of the voting public. I am not a slave in Nigeria.
Ló jẹ̀bi.
Get the truth out because it came to you and your officers are covering it. We don't know whether you instructed them, but whatever they do, they do it under your name. They do it under your name. You are a parent yourself. The boy is in the morgue. We cannot continue to allow this to continue. It's becoming new setting. The wife is coming out to give us lies upon lies and inciting the public. We believe will not against people like us, and as usual, put us in your cells.
Ó sára rẹ̀ mí ẹ.
You either do the two.
He's inciting the public. We need to make this thing go viral.
Either stand by the public and give us justice in terms of Mohbad, and the society gets sanitized.
That small
Or as usual, do not show face. Everybody is a warrior on social media. Everybody is a saint. We are the cleanest. We are not seeing it's this. That Yomi is not this. That Yomi is not that. And some people listen to them. To not to what reactor to feel like. It's quite a shame that I have to fight for justice through this kind of a, because it's too porous on this kind of a portal. It's not that I didn't learn my lesson. Kò ní ṣẹlẹ̀ in the next crusade because we will see this to the end together. Arógun má sálẹ̀ mi, not because mo ti wá débẹ̀ tán, mo wá rí pé okay, this wá rí pé if I run away from this rallying center, it's quite unfortunate that the major people that are going to be fighting for this thought that this app will help them to bring the people, right people together. But unfortunately, bó ṣe da tó náà ló fàyè lẹ̀ fáwọn pátákùkọ láti wọbẹ̀. Everybody wá sọ̀rọ̀ ẹ̀dìdì kan náà. Everybody is shouting, Yomi Fabiyi, Yomi Fabiyi. Everybody is shouting this, you are not doing this right, and they are not ready to do anything. We know the numbers that we should be putting up when we say we are taking to the street. But of course, I have to start looking outside. There are so many people that want justice for Mohbad. They are not on TikTok. They are not on Facebook. They are not on Instagram. I know how they will hear my voice and they will come out on the next outing.
Èyí ti fẹ́ kúrò lórí TikTok. Ó lò.
It might not even wait. It might even be before the 10th of April. A big protest, peaceful protest will have to come down because we cannot afford to allow the Nigerian police to do this.
10th of April lọ́hùn lọ́hùn.
It's too blatant, it's too glaring that that is what the Nigerian police is standing for now. Using the office of the police to cover up a key evidence
Another donation loading. Another donation loading. Ẹ fẹ́ kú ẹ dáwó kú ní sẹ́ẹ̀.
that will help murderers to walk free. That's We are dead, but not, we are just walking free. Continue, sir, Mr. Olukayode.
Yeah, as I'm telling you, and I will still repeat it to you, I believe your press release on the CCTV is still crucial to what is on ground. I don't think we need to sweep the CCTV issue under the carpet. We must unravel what actually happened. Why that man is not releasing the CCTV anymore.
Don't worry, I can't discuss whatever we are doing on that here. But don't worry yourself on that. Your concern is very germane.
Because people, no, Yomi, people need to be worried because people are curious. We listen to what some people are saying that
We listen, we don't judge.
where did we arrive on the CCTV issue?
The body council now.
It's a dead story.
Tó bá ti dojú ẹ̀ bolẹ̀.
Now we are talking about the video and the phone, the 10 or 30 minutes video you said.
My brother, my brother, the very people that are asking for what is the status of a CCTV investigation are the ones condemning that Yomi Fabiyi is being given money, is taking money.
Yeah.
So if you want us to go on and achieve something on the CCTV, ṣe a máa fàtẹ́gùn sí ojú òfurufú ni? Speak, you know what?
Owó again.
Owó ló máa jẹ, owó ní kẹ̀kẹ́ ìyìn rere.
Ládùúgbò tó gbà lọ́wọ́ wọn kó fi sá lọ.
Ọmọ
Ah!
Get it out. We are working on it.
dáadáa.
I cannot be working with two-legged stool.
Then, no, Yomi,
Èèyàn wá kiri bí ẹ̀yìn kọ̀ dẹ́mu bí ẹ wá àwọn wèrè tó kọ́ tó ń ṣe kiri ẹ̀ sọ
Ọmọ dáadáa.
Yomi, let's be
fún wọn pé ṣé wọ́n wò ó tọ́.
sincere with ourselves. And I'm drawing this to the doorstep of the Nigerian police. If you have evidences about someone that has the footage of what transpired that day in that estate and is not willing to release it, I think if the new commissioner of police is seeking justice, is seeking a way to check the phone and the 3 minutes or 10 minutes video, he should at the same time look into the CCTV issue. Call that man or that woman into question. Madam, they said you have this. What do you have? Let's have it.
My brother, when we call for a peaceful protest concerning this, please come out. Talking on social media is not going to get that result. They believe majority talking on social media are not willing to act it out. They are only talking the talk. And that is the only thing. If you are not going to be available, sponsor enough people, 50 people, to come and represent you. That is when it's going to make meaning to me. Ẹ lè máa sọ pé kàmáná ọmọ ọlọ́mọ ṣe dé tòrútòrú. You think you will talk here and they will listen. Wọ́n ṣe gbogbo advocacy ní social media máa ń mú result ẹ̀ jáde. Because some people sit on social media, they scream and they get result.
Then I want to ask Yomi, then I want to ask you a question. Yomi, I want to ask you a question.
Dé tòrútòrú.
We are talking about the video now. If the video goes the same way with the CCTV, what are we doing? What is the next line of action?
My brother, come up Aribe so that it will not go the same way is why I'm challenging you. Fight for justice for Mohbad is not for Mohbad to come and rise up. It's fight for your own self, your children, and the future of that country so that it can be safe and people can learn from this. It's what you sacrificing for. I said it's not compulsory that you come physically, but do something. When we call for protest, our numbers is very important. Teach, educate young boys around you. Do you know about Mohbad's case? Get me 20 boys. Do video call. Let me speak to boys in the area. Okay, 20 of you, I want you to go and represent me. Have you had my explanation on this Mohbad matter? Now they want to do a peaceful protest. I am sponsoring all of you, your transportation and whatever you're going to use to buy stuff. Do that. If 50 people do that in different places, 20, 20 people, you are getting close to 1,000 people. Why? And they know Mohbad. Then you have justification for what you're doing. But for you to be listening to somebody screaming on TikTok, faceless, condemning Yomi Fabiyi, pitching Yomi and Baba against themselves, and you think those ones are the front runner or the fighter for justice?
Ọmọ ìyá wèrè gan o.
How? Because somebody has been talking about justice beforehand. But what they are doing is to block the pathway to justice. These people cannot even sponsor 10 people for a protest. This nonsense needs to stop because the police wants to see the seriousness on the side of the public. The public want justice, but only few people are acting offline. The rest are only making out online. The key things that we should do, they can't do it.
Ẹ fẹ́ kí n náwó lórí police investigation, ẹ fẹ́ kí n náwó lórí police warrant of arrest, ẹ fẹ́ kí n náwó lórí mobilizing police, ẹ fẹ́ kí n náwó lórí transportation of police, ẹ fẹ́ kí mi fúnra mi náwó lórí transportation ara mi. And you are condemning tó dárúkọ 10 million naira.
Yeah, but they gave you money now. It is their money.
Ṣọ́mọ gẹ́ ìmọ̀ yẹn gbèsè tí mo ti jẹ ni? Ṣọ́mọ yẹn iṣẹ́ tí mo ti kọ́ ti ni?
Jo Yọ̀dí, kí ló ṣẹlẹ̀?
I know how many jobs I've rejected because I want to be fully to for one week.
Yọ̀dí lòun ti ná over 10 million naira o.
I don't know what will have happened.
No.
Because some locations who have network, even I won't have time to even
Yomi, ó ga o.
From his own pocket.
use my phone.
Òun ti jẹ gbèsè.
I'm only putting myself on available for MC and teaching my students only.
Yọ̀dí gan ti gba lápò lọ́wọ́lọ́wọ́ báyìí o lórí ọ̀rọ̀ justice.
Yomi, for me as a person, I still appreciate all what you're doing. But one thing I'm seeing the way you telling us now is that the Nigerian police are not ready to do anything. Is it until when we go to the street they will do something?
Ó fẹ́ ra jẹ.
Then what government are we governing in Nigeria?
It's part of it.
So that they
It's part of it because it's even
What system are we running?
Yes.
it's because that is we are making it work. Gradually, it will get better. But the biggest
Ògbójú ni Yomi lò fún
What system are we running?
language they understand is a system, it's a decayed system.
If we have evidences on ground, if we have paintings on ground, and the police are not looking into that, yeah,
Mr. Olukayode, Mr. Olukayode, that's the only solution, sir. Ṣé rí gbogbo òyìnbó tá a kan sọ on this social media is getting too much and kò lè gbé wa dé anywhere, sir. To go on the ground, on the floor, on the field, that's the solution. Ẹ mọ the only language that our government understand
Olóṣì làwọn pípù yìí bó ṣe ti arífà pa náà nìyẹn tó ṣẹ̀wọ̀n, wọ́n tún ti ń tì wọ́n náà.
Mọ́lẹ̀
is
that means
ẹ má cast update
let me is protest.
that means we are trying to tell
Nǹkan tí wọ́n
Àrífà tó ti
ourselves
Bó ṣe tí tí tí
fẹ́ nìyẹn, sir.
that we are trying to tell ourselves there is no government in Nigeria.
tí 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 tí.
There is no government.
If the police cannot do the right thing at the right time, until when the people come to the street or do anything bad, what are we selling to the world?
Ẹ repeat ara yín. There is no government anywhere. Let me tell you something. If you have children, if you have children, let me tell you something.
What are we selling to the world?
There is no future in Nigeria again. Our children's future is nothing. If you have any money, take your children out of this country because if anything happens to them, they will not get justice.
It's a pity. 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 It's a pity.
It's a pity. The only language our government understand is protest.
It can still be redeemed. It's redeemable.
It's a pity. It's a pity.
Ó lè ní ẹ torí owó wọn ló ṣe wá redeem.
Because the information I gave you yesterday was from a reliable source.
A reliable source
Redeemable wò.
I'm not doubting it, sir.
who will execute it. Ẹnìkan ló wà lé on ground. Who wants to support?
Onílé ńkọ́, Perkins ńkọ́,
Àwọn èèyàn kan come against this person ni is the only one working, going around. Who is ready to support?
bàbá Arífà wà ń bẹ̀.
The solution is lówó lọ́wọ́, ẹ mobilize 10 people, five people, two people.
Are they not supporting?
Nǹkan tí Yomi ti sọ nìyẹn. Ẹ tó bá lówó lọ́wọ́, ẹ mobilize 10 people, five people, two people.
Owó ni Yomi ń wá owó.
Let's support this man.
Tí ó bá tiẹ̀ ń ṣe àrífín, my dear brother, kéèyàn lọ protest iwájú court, lọ sí assembly, lọ sí Royal Pine Estate, lọ sí gbogbo ẹ̀, kírú ọmọ yẹn máa dárúkọ kó máa dárúkọ ₦10 million.
I believe that with all those process, with all those processes done, I believe the police should be able to rise up.
Ẹ mọ̀ pé tí ìṣẹ́ bá ti ìṣẹ́ àwọn ológun ológun dẹ̀bi àyàtì ẹ ó dọ̀ Mr. Káyọ̀dé ogún ológun ẹ bá èmi wà ní gbogbo pátápátá yẹn ni.
Yep.
It's because èèyàn kò kí ń já wá dé. Everything that I need to even give in the course of this struggle, mo ti fi lẹ̀. I keep losing things until we get justice because that is a sacrifice. If you are not willing to sacrifice, we might not get justice. For people to say we don't want to sacrifice, they won't get anything.
Ó ò ní sọ tẹ́lẹ̀ náà Yomi kò síṣẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ wò ó sì gbogbo ẹ̀ ló ń block lọ, wọ́n tún fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lẹ́ lè.
Ó ní sọ lọ́wọ́ ló tẹpọ̀ délẹ̀.
I can't even think. I'm like, kí ló ṣe kọ́ ẹ pé ọlọ́pàá, àwọn ọlọ́pàá, the junior, they are willing to work. Ẹ ti understand? Kò ṣe ó yẹ kó ti yẹ kó tó ṣẹlẹ̀.
If the police are ready to work, Yomi, if the police are ready to work, is it until when they give them money they have to work? What is the taxpayers' money doing?
My brother, my brother, tax ẹ mélòó ló sọ tax wa?
What are we doing with the taxpayers' money in Nigeria?
Question gidi ni máa yẹn bí léèrè kò ní lè dáhùn, ó ló ń ṣe olè.
Mr. Olúkáyọ̀dé, ẹ ń sọ̀rọ̀ bí ẹni tí ò ń ṣe Nàìjíríà. Mo rò pé Nàìjíríà nìyí o, Olúkáyọ̀dé lẹ̀dẹ̀ ń jẹ́.
I'm a Nigerian. What I am saying, get me right. Is it until when we rub the palms of the police they will work? If they want to work, let them work to ease off shame and disgrace on the government and the Nigerian police.
Okay.
If the IG is hearing me, let him hear me. Prosperity will judge everybody. A day will come which will be time of reckoning. Which country are we?
Reckoning days will come. Posterity will judge anybody in government. He will judge the governor, he will judge the commissioner, he will judge the former commissioner. He will judge the IG.
Ẹ dúró kí Posterity ò rí Babangida ńlẹ̀. Abẹ́rẹ́ ìgbó bàbá yẹn.
And now, God bless you, Mr. Yomi. God bless you.
Ẹ má jà fúnra yín, ẹ má posterity.
Mo ní ẹ dúró, mo ní police as friend. Bọ̀bọ́ yẹn máa sọ fún mi pé àwọn máa ń dáwó ra epo sínú mọ́tò ní káwọn tó go on operation. Wọ́n máa ń dáwó sínú mọ́tò epo ní police ni. Wọ́n dáwó lọ́wọ́ ara wọn.
We all know what these police officers wàhálà tó ń go through.
Kí lẹ̀ ń sọ yìí? Ẹ wá láwọn yẹn ò ní gbowó. Wọ́n bury case. Ẹ mọ wàhálà tí àwọn guys yẹn wọ́n ní nǹkan ju agbára wọn lọ. Àwọn tó wà underneath, àwọn ọ̀gá dẹ̀ wà ń bẹ̀, wọ́n ń jayé. Àní nǹkan ti bàjẹ́, system ti bàjẹ́.
It's sad because it's not we Nigerians alone, we are listening to each other.
Ẹ fẹ́ gbọ́? Ẹ fẹ́ gbọ́?
The world is listening to us.
Ẹ fẹ́ gbọ́ tán? Kò ń ṣe pé àwọn tó lágbára ń lu ìwọ̀n mọ́ àwọn tó pa Mohbad. Kò ń ṣe pé international community ò mọ̀. Kò ń ṣe pé àwọn machineries wọn wà on standby. Ẹ̀mí àwọn ò lè tó bá ṣẹlẹ̀, ìgbà yẹn ló máa mọ̀ pé, hey, so na like this we small. Ẹ má wo rọ́bọ̀.
Oh, Yomi,
Ẹnu yìí náà ni.
Let's see what will happen.
Kó sí lọ last time
Yomi, you know what?
Ẹnu yìí ní.
bó ṣe sọ náà nìyẹn.
The Lord will be with you.
From
Ẹnu yìí ní.
rally to protest, protest to
Amen.
Yomi,
10 people.
Continue to support you.
₦10 million ló ṣeré.
Dúró òṣì.
I don't need to mention what I've done.
Wọ́n ṣàkárọ̀ òṣì lórí
Kò ní kó má rojọ́
I will
kíní.
kan.
continue to support you. But it's a shame on us. It's a shame on Nigeria if we are at this stage and at this point in time.
Shame on your family.
Ṣé for your family?
Thank you.
May the Lord
That is it. Kí là ń bá ká? Kí là ń bá ká?
Thank you.
Tá a lè trust ara wa mọ́.
Let's have
Kò síwà gidi mọ́ Nàìjíríà.
Tani má ní eléyìí tó kàn sọ̀sọ̀kúsọ yìí?
Kò sóòótọ́ mọ́.
Kí lorúkọ ẹ̀?
Thank you so much.
Kí la tún fẹ́ ṣe?
Let's have Marajuru, please. Marajuru, are you there?
No, mi tí ẹ tí give submission tèmi, mo
This boy
Prince.
kàn dá sí nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni.
419,
Wọ́n tún screenshot wọn náà torí ojú
Oh yeah, yes, I give submission in 2 minutes. Four,
19.
gbogbo yìí ó yẹ ká gbé wọn síta.
Submission nǹkan tí mo fẹ́ sọ,
2 minutes.
Gbogbo àwọn pátá kan àwọn ọ̀sàlẹ̀ kó yẹn tí bàbá pè ní owó àwọn pátá tí bàbá fi ṣe ń gbà yẹn.
Mr. Yomi, ṣe ní symposium yẹn, ó tún máa help. Kí everybody jáde massively, kó dẹ̀ to support coroner inquest.
Gbogbo àtọ́ máa ń wà lábẹ́ àwọn gbogbo pátá owó ń lò.
Nǹkan tá a bá fi lè mobilize àwọn èèyàn, any evidences that we can gather, àwọn tó bá lè lọ on the field, we should sponsor people to come and join you on the field.
Ẹ máa lọ fíìdì ẹgbẹ́ nẹ́ẹ̀sì dàrí tẹ́ bá lọ.
Ṣá lọ kó gbogbo family ẹ̀ jáde.
That's my own submission because that's the solution to
Wọ́n ju tear gas, wọ́n fi fọ́ wọn lójú.
Tẹ́ bá lọ sí fíìdì, ẹ wọ búùtù tẹ́ bá
Tí kò bá bá wọn kọ́ kú oríire. Lọ gbogbo family ẹ̀
orí
lọ o.
jáde.
kinní kan online yẹn, ká máa ta síra wa, ká máa búra wa, ká máa jìra wa lẹ́sẹ̀, kò lè fún wa justice kankan.
Mo sponsor gbogbo family ẹ̀.
It only takes a phone
Àwọn anti-justice wọ́n kàn fi wá ṣe yẹ̀yẹ́ ni.
Ah!
for 419 to 419.
I'm telling you, àwọn ń ṣiṣẹ́ underneath.
Kò yẹ ó lè lé
Wọ́n ti fi owó síbi tó ti yẹ kán fowó sí. Wọ́n ti fowó wá àwọn èèyàn lẹ́nu. Níbo? We are just analysing, analysing and fighting against each other. Kò lè gbé wa dé anywhere.
Even the analyzing gangan, tó máa force kó máa ṣe is to expose what you want to do or what are the angles.
Analysing kan ò lọ bí kankan.
Kọ́lé mi mọ̀ pé mo ṣe lélẹ́yìn ni.
God bless you, sir.
Tó bá yẹ pé mọ̀ pé mo ṣe àti ah Ọlọ́run. It's quite sad. It's quite sad.
Very, very sad. God will, God will uphold you, sir.
Thank you so much for your submission.
God will help you, sir. Whatever we can do to have people, more people on the field, that's what we should be doing now.
Thank you. Yes, same people like this symposium we want to do. Sponsor people that go there, go and lend your voice on my behalf.
Yeah.
If you send 10, 10, Mr. Ami, I'm sending 10 people. Kò ṣe gbogbo ẹni kẹ́ donate owó fún mi directly. You don't have to even drop the money to the foundation.
God bless you, sir.
People think what àwọn mi ìmọ̀ tó ń ṣì ń jẹ́ kọ́ olóyè jẹ́ pé mo ṣe máa ń sọ pé mi ìmọ̀ tẹ̀sí rò pé owó lèmi ṣì wá yẹn.
Why
Wọ́n dẹ̀
Ká ní ẹ mọ iye
this guy be
dárúkọ 10 million,
nǹkan tí
talk like that?
wọ́n
mò ń go through.
This guy is a broke asshole.
dárúkọ 8 million. Ṣé ọmọ iye tó ń dá sí yín ní sínú NGO yín ni? Wọ́n kàn ń dárúkọ mílíọ̀n mílíọ̀n. Nǹkan tó wà bá nìyẹn.
Ẹ tọ́lá àti báwọn dárúkọ ẹ̀ síta ni wọ́n lọ fẹ́ transparency èyí báyìí tọ́ da òun rèé. Stage tó fẹ́ ṣe tẹ́lẹ̀ fún kìnìún tá fẹ́ ṣe is about 4 million.
Why this guy dey try make people take your money? You don't have a YouTube channel that's generating anything for you. There is nothing you have online that's generating which money this people get.
Wọn mọ nǹkan tó entails láti
Ilé tó kọ́ lọ fún ẹ
Now we are diverting it to the symposium.
organize program.
Ah, ní tension àti sanwó venue tẹ́lẹ̀.
Wọn mọ nǹkan tó entails.
owó tí bàbá Ìjẹ̀ṣà owó tó dá tó kọ́ fi build bàbá Ìjẹ̀ṣà special owó ẹ̀ ló fi kọ́lé ọ̀fun ẹ̀ ní pẹ̀lú.
Orí field ọ̀fẹ́ la fẹ́ lò. I went to deposit day before yesterday for the hall. Ẹ mọ iye àwọn kẹta ìmáa ṣe because Human Rights Summit was not part of it before.
Which money this boy get?
Ẹ wọ́n fẹ́ sanwó
Ní á fi kí ni
And you not doing anything, we just
lù
wọn tó ń ṣe jáde bá sùn ló fún lówó.
waiting to let me keep facing it myself.
Yọ̀ọ̀mí kó tún dáwó yẹn.
But it's becoming a problem.
Bẹ́ẹ̀ torí àwọn làtí ò ṣe dáwó lọ́dọ̀ wọn.
Baba, don't listen to anybody. Don't listen to them.
Lójú wọn tí náà ló ṣe ń ké.
Ẹni tó bá donate sínú NGO, ó donate nìyẹn. Nobody is asking anybody. Ẹni tó lówó ẹ̀ lọ́wọ́ ló donate. Ẹni tó bá ṣe dáadáa, kó máa ṣe dáadáa lọ. Ẹni tó bá dẹ̀ mọ burúkú ṣe, kó máa ṣe burúkú lọ. Anybody tó bá mọ Josie, kó máa ṣe on their own.
Burúkú yẹn tẹ̀ làwọn fẹ́ máa ṣe báyìí.
They should leave Yomi alone.
Burúkú yẹn làwọn fẹ́ máa ṣe báyìí.
Èmi ò tiẹ̀ rí gbogbo, èmi ò tiẹ̀ rí gbogbo wọn yẹn.
Mr. Yomi, don't answer anybody. Anybody that wants to ask you some question, tó fẹ́ máa scrutinize yín, don't answer anybody.
Èmi ò tiẹ̀ rí wọn wà láì.
Cut them off.
Make Dayo
Distraction ni gbogbo wọn jẹ́.
Èmi ò rí wọn.
Dayo màmá fi mí ṣe fine boy.
Àdébí èmi ò tiẹ̀ rí wọn. Ṣèbí lẹ́yìn eléyìí tí wọ́n náà bá máa ṣe before we run into any advocacy, we sure we are ready to go for it.
Ta ló invite ẹ? Ọ̀fẹ́ ló wọlé wá dẹ̀ bọ́ta lọ́fẹ̀ẹ́. Is it by
Dayo wá
Èmi ọ̀ṣọ́
force?
Ṣé tó bá fún wa ní grant
Wọ́n
èmi ọ̀ṣọ́ Yọ̀dí ló máa
káàkiri, ta
ṣàpèyàn.
dájà lẹ̀ láàrin onílé àti Láti.
expand NGO, ta ní owó lẹ̀, ta ti earmark lẹ̀ for operation in case of anybody that fẹ́ intercede for any intervention.
Yọ̀dí ló máa dájà lẹ̀ because onílé ti tẹ̀lé Yọ̀dí lọ finally báyìí. Ẹ máa wòran bọ̀.
Are we gonna be I will be able to go this route again? Ọlọ́run ní jẹ́ irú ẹ̀mọ́ ní ayé mi. That I will be now be relying on every step that I take kí n máa retí kọ́ donate fún wa.
Ó sọ bẹ́ẹ̀ nígbà tí bàbá Ìjẹ̀ṣà náà gbẹ́nu sọ̀rọ̀ olè ní ẹ, ó tún máa padà wá.
A fẹ́ lọ mobilize. Ẹ wo iye àwọn tí ẹ wo iye petitions ta kọ jáde.
Ó máa ganu sí i, olè ó máa ṣọ́.
Ẹ wo iye àwọn tí ọlọ́pàá wà lọ tó fẹ́ lọ arrest. Ẹ wo mobilization yẹn. Ah, bọ́ta béèrè owó yẹn náà. Kí NGO ṣe máa dúró. A fẹ́ gbégbèsè báyìí kẹ́sẹ̀ ẹ dáwó fún wa o. Tàbá ti ṣe yẹn tán, àtúpadà wá. Ìdọ̀tí ni. Ìdọ̀tí ni. But nítorí pé mo ti bẹ̀rẹ̀ eléyìí, tí báwo pé ah, ṣé mi ló máa insult ara mi báyìí?
Ṣé pé ó yẹ kó máa ó yẹ kó máa sọ láì jẹ́ kó bí wọ́n ni?
Wọ́n dẹ̀ fẹ́ kó jẹ́ pé yẹn ló máa discourage me because àwọn máa block táwọn bá parọ́ owó ló ń wá kíní kan, àwọn èèyàn stop, then you stop because wọ́n mọ̀ pé tó o bá ti sówó, owó ní kẹ̀kẹ́ ìrere. Gbogbo advocacy tá a sọ yìí ní tọ́wọ́ tó pé táwọn bá ṣe bẹ́ẹ̀ yẹn, mo gbà ládùúrà pé Ọlọ́run ní jẹ́ irú eléyìí mọ́ pé mo fẹ́ jà fún NGO mi, fẹ́ fèsì nǹkan o, màá ṣe máa dúró de.
Gbẹ́nu sáwọn olówó oníṣẹ́.
Ó yá wá dáwó ẹ afẹ́ make step báyìí, àwọn kan ṣẹ̀dá àwọn platform kan àti ṣe yẹn tán àtúndóde mi.
Oníṣẹ́. Ṣé orí bàbá Mohbad fẹ́ ó ń gba 70 million náà fẹ́ gba títí ẹni ó lè ní ẹ́.
Àwọn kan Ọlọ́run ní jẹ́ irú ẹ̀mọ́ ní ayé mi, ìṣẹ̀dá mi ò ní jẹ́ ẹ̀rí mọ́. But this one, I will not say because it's that way, we will not fight. We will stay to the end because we are very close. Ẹ ní gbogbo ẹgbẹ́ kọ́ ìtìrán kiri tó.
You are free to go.
Mo máa jókòó sórí TikTok, máa ṣe.
Nobody invited you.
Mo bá pé kí ni gbogbo yán rìn. Ẹ wo.
It is well, bàbá mi. God bless you, sir.
Thank you.
Sílẹ̀, ẹ jẹ́ kó máa sọ lọ.
Hello, good evening.
Orí o. Àyàn ti wọlé.
Good evening, everybody.
Good evening, DS.
It's been a while. I've been very, very busy with my work, and that's why I have
Yeah, you told us then. You told us then.